Allahu Akbar! A kashe shi! A kashe shi! A kashe shi!
Ọmọ Oòduà dìde gbẹngbẹngbẹngbẹ, bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀ sàngẹlẹngẹngẹ.
Allahu Akbar!
Ó rúgbó bọ̀ o, ó ń rúgbó bọ̀, kò tiẹ̀ rúgbó bọ̀ mọ́. Kí ló ń rúgbó bọ̀? Ó ti rúgbó dé ni, ó ti rúgbó dé ni. Ẹ fídíò tẹ́ wọlé gbẹ̀mí, ó ti rúgbó dé ni. Ọmọ Yorùbá, are you ready for this? Ṣé ẹ ti ṣe tán? Ṣẹ́yìn ti múra tán? Ṣé ẹ ti gbáradì? Ẹ ti ready àbí? Ń tẹ́ wọlé gbẹ̀mí, ṣé ẹ ti ready fún? Aláàfẹ́ gba Yorùbá nation. Ẹni ẹgbẹ́ ní sọ̀rùn, ẹlẹ́nu jábàjábá, ẹlẹ́nu jóbójóbó, ẹlẹ́. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ́ ẹ ń pè mí lórí tí mo ṣe fún Saheed Shittu, wàláì, ẹ mẹ́kọ̀, ẹ fọkàn ara yín balẹ̀, ẹ mọ́kàn kúrò níbẹ̀. Lórí Sunday Igboho, wọ́n ti gé etí mi lọ, mi ò gbọ́ anything. Ẹ ń rò bí màá Sunday Igboho máa jà, wàláì kò jọ. Dáàdì bàbá sẹ́ni fídíò yẹn sí yín, ẹ lọ wo fún fídíò ẹ̀, kò jọ. Àmọ́ sometimes Àyùbá wuyo ti bínú jù. Ah, ìyá mi, bàbá mi, ìgbà mi, gbogbo nǹkan kọ́ ni sùúrù ṣèjìnà, gbogbo nǹkan kọ́ ni ìbínú bàjẹ́. Sometimes tí èèyàn bá sọ pé òun sick, ẹ jẹ́ kó yẹ pé ọmọ eléégún làwà, a ní pankẹ́rẹ́ lọ́wọ́, àtẹ̀tún lágbo nílé tá a máa fún mu, àá fún lágbo mu, àá tún wá já ní pankẹ́rẹ́ ọ̀rẹ́ eégún. Ó dùn mẹ̀yàn mi eégún ẹ̀ sí lórí show mi. A máa mú ọ̀rẹ́ eégún, a máa kóbó lórí. Sometimes you need to fight dirty. Sometimes èèyàn láti fight dirty. If not, wèrè tó wà ń ta kò ní mọ̀ wípé bàbá pákó 2 by 2 ó wà nínú ilé tó ń bá ṣe wèrè, máa fi gbọ́n orí ìhùn dànù. Fídíò tẹ́wọ̀n lẹ́gbẹ̀ẹ́ mi, ṣé rántí kú Deborah? The same thing ló ṣẹlẹ̀ sí Deborah ló ṣẹlẹ̀ sẹ́ni tẹ́wọ̀n lẹ́gbẹ̀ẹ́ mi. Usman lórúkọ ẹ̀, Buddha bí abuda dẹ̀ lórúkọ ẹ̀, Usman Buddha bí Buddha, ẹlẹ́ran ni. Òun àti ẹlẹ́ran ẹgbẹ́ ni wọ́n argue nínú ọjà. Ó normal kéèyàn argue nínú ọjà. Argument ló máa ríwo bọnu. Ó ti blasphemy o, ó ti bú Muhammad o, ó ti. Ó lẹ́wọ̀ yẹn o, ó níyàwó, ó ní àwọn ọmọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ilẹ̀ lóko, wọ́n bẹ̀rẹ̀ sí ní ilẹ̀ lóko. Tó bá yẹ pé wàtá wípé kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wèrè wọn, ààrẹ tó dìde pẹ̀lú wọn, tẹ fight death pẹ̀lú wọn, but nothing go happen. I am not here to preach against any religion or to preach for any religion. I am here to preach for humanity. Everybody deserve to live. Gbogbo ẹni tọ́lọ́run bá dá ló deserve láti gbé ayé. You cannot tell me because mo bú èèyàn bí ẹlẹ́ran ara bíi tèmi. And how are we sure? Báwo la ṣe sure wípé ẹnì yìí lóòótọ́ ló bú prophet? How are we sure? Ṣé èmi ẹ̀yin ò lè máa rò wípé bóyá ó ń tàjú ẹlẹ́ran ẹgbẹ́ ẹ̀ lọ? No, ó lè ṣẹlẹ̀, ó lè ṣẹlẹ̀. Ìlara wà. Ohun tí Saheed Shittu ṣe tó lọ report page mi, ṣé ẹ̀yin ò mọ̀ wípé tó bá yẹ pé ilẹ̀ Haúsá la wà, ẹ ti pé ìlara ló fi report page mi? Tó bá yẹ pé ilẹ̀ Haúsá la wà, ariwo tó máa pa ni pé Yorùbá wí ti bú mọ́ ọmọ o. Wọ́n á ní kó wọ́n á lẹ ọ̀tá mi lóko pa. And you say we are in one Nigeria where we use different law, a country that practice different constitution. Bùdálẹ̀ ń wọlé gbẹ̀mí yẹn, Usman ó bú mú mọ̀mọ́ náà bẹ̀rẹ̀ sí nílẹ̀ lóko. Wọ́n ní kékeré báyìí náà ti máa ń pa èèkàn òrókò, tó bá dàgbà tán, olúwéré á máa gbẹ́ bọ́ ni. Ṣe bẹ́ẹ̀ ti rí? Ká tó proceed lórí ọ̀rọ̀ ẹ̀, ṣé ẹ rántí Deborah? Deborah ni ọmọ ilé ẹ̀kọ́ gíga ni. Abẹ́ ẹ̀ rántí ẹ̀? May last year, 2022 ló ṣẹlẹ̀.
Wọ́n lòun náà bú Muhammad, wọ́n ló blasphemy prophet ni. A ṣe ẹ̀gbọ́ dáadáa. Wọ́n ní WhatsApp group ni wọ́n dá kalẹ̀ gẹ́gẹ́ bí o student tó yẹ kó máa pass assignment wọn sí lóríṣiríṣi. Wọ́n náà bẹ̀rẹ̀ sí pass Lailatul Qadri kìíní kan kìíní ló ní ẹ má pa, ẹ create another group kí ẹ máa fi pass àwọn message yẹn. Group eléyìí tó wà fún school group lélẹ́yìí. Ohun tá a máa ṣe bẹ́ẹ̀ náà ni pé ká máa kàwé, ká máa kọ́ra wa ní assignment náà. Pass fọ́tò ẹ̀ sí inú ilé, inú meeting wọn. Ó ti blaspheme. Nígbà tí wọ́n lẹ Deborah ló kò pa, àwọn ọlọ́pàá school ẹ̀, even the school authority, the school security were there, wọn ò lè sọ wọn kan. School Deborah sí police station and police barrack, 5 minutes ni. None of these police tí wọ́n bọ́ta láti wá rescue Deborah. Wọ́n mú Deborah, wọ́n pa. Lẹ́yìn tí wọ́n pa, wọ́n sun níná. Lẹ́yìn tí wọ́n sun níná, wọ́n tún mú ìṣáná ìbá tó fi hàn pé sí àwọn làwọn pa o, ìṣáná táwọn fi pa eléyìí o. Now tell me, wọ́n ní wọ́n ti arrest àwọn kan, wọ́n ní àwọn kan Niger Republic lọ́n ti wá, wọ́n ti sá lọ. Àwọn tí wọ́n ní wọ́n arrest because ojú wọn wà ń tà, wọ́n pààyàn, wọ́n sun èèyàn, wọ́n tún ṣe fídíò. Àwọn tí wọ́n ní wọ́n arrest yẹn, ǹjẹ́ ẹ béèrè pé how far? Ẹ béèrè. Èmi àti ti gbàgbé àti ń continue life wa lọ. Ohun tí mi bá tún ṣẹlẹ̀ látún máa rántí tálámọ̀ tó kàn. Ọlọ́mọ fi àbúrú kan ẹnì kọ̀ọ̀kan wa, tọkọ táyà tọmọ tẹbí tará wa. Ẹni tí rẹ̀ máa kàn tó máa kàn wá, Ọlọ́run ẹlẹ́dàá má yẹ ká àbúrú kan onítọ̀hún. Deborah, tí oṣù May bá ti ń bọ̀ báyìí, ìyí à máa sunkún ni. Ọjọ́ graduation àwọn ẹgbẹ́, ìyí à máa rántí ni. Ọjọ́ tí àwọn set bá ń lọ sílé ọkọ, ìyí à máa sunkún ni. Táwọn ẹgbẹ́ ẹ̀ bá ti ń bímọ, ìbànújẹ́ ló máa jẹ́ fún ìyá ẹ̀, despite the fact pé wọ́n ní pásítọ̀ kan ó ti fún ìyá àti bàbá ẹ̀ lówó, ó ṣí ṣọ́ọ̀bù fún wọn. Tí wọ́n bá fi Deborah lẹ̀ kó live. Every human being deserve to live. I am not here to preach against any religion or to preach for any religion. I am just here to preach about humanity. We all deserve to live. Ẹni tó bá deserve láti live, Ọlọ́run ò ní dá sáyé. Ṣé Ọlọ́run ò lè dá gbogbo ẹlẹ́sìn kan ni? Àwọn tí wọ́n kó lọ sí kóòtù nípa ikú Deborah, ẹ gbọ́n ọkàn ẹ mọ̀, máa sọ fún yín. Kóòtù tán kó wọn lọ, lọ́ọ̀yà 36 ló dìde fún wọn, including SAN. Lọ́ọ̀yà 36 yẹn, ṣáwọn ọmọ school yẹn náà rí owó fi gbà? Ẹ rántí pé báǹkì kan, manager ó jáde, ó lóun support. Even Atiku, many many people supported them. Even Imam Central Mosque Abuja, ó lóun support bọ́ ìpàdé Deborah. Ẹ wá tí gbọ́ nǹkan kan láti ṣọ́ tó ti lọ sí kóòtù, àwọn ọlọ́pàá, they refuse to show up. Ṣe pé Deborah ti kú? Àwọn prosecutor, àwọn ọlọ́pàá, àwọn IPO, wọ́n refuse láti show up. Then court sọ pé ẹ bàtà ọlọ́pàá ti show up, they are now discharged and acquitted. Wọ́n pààyàn, discharged and acquitted. Tẹ́ bá wá wò pé ẹgbọ́n tẹ̀sán Yorùbá wuyì, gbàgbé ẹ̀, ilẹ̀ Haúsá ló ti ń ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá ò ní gbà. Bóyá ẹ ti gbàgbé. Tẹ́ ẹ bá gbàgbé, èmi wà mí láti rán yín létí. Dáfídì David, sound engineer, Lagos State náà ti pa o. Ẹ rántí, ẹ wo dáadáa, Lagos State náà ti pa torí ₦100. Ó ṣe ọ̀kadà, kò ṣe ọ̀kadà, argument náà ni. Wọ́n ń fọ́gi mọ́ David báyìí, àwọn èèyàn ń ṣe fídíò ẹ̀. Hey, they don kill am. Hey, that is Lagos State. Wọ́n lu David pa. Ṣé bẹ́ẹ̀ yẹn wọ́n ọmọkùnrin yìí? He is a graduate, kò síṣẹ́ nílùú, ló sọ di sound engineer. Ó lọ play, ló ṣe ọ̀kadà, ló ṣe ọ̀kadà gùn, ó lọ gun ọ̀kadà àwọn Haúsá.
Argument ₦100 kò sí ₦100 ni wọ́n lù pa fún. Wọ́n lù pa, wọ́n tún dáná sun. Náà mo ń béèrè lọ́wọ́ yín, kí lẹ gbọ́ lẹ́yìn? So don't deceive, don't be deceived pé ilẹ̀ afẹ́lẹ́ tí ń ṣẹlẹ̀. Kí lẹ gbọ́ lẹ́yìn ikú David? Ẹgbẹ́ nìsín wàhálà àti ìmọ̀nàdó tá à ń dàgbà sí. Usman tẹ wá ń wò yìí, ẹ bá mi gbé fídíò yẹn sí padà. Usman tẹ wá ń wò yìí, ẹ wo dáadáa. Nígbà tí wọ́n lù, àwọn ọlọ́pàá ò yọjú títí títí tí wọ́n fi lù pa. Bẹ̀tẹ̀ àwọn kan tó ń surprise èmi, tó ń ṣe mí ní kàyéfì, tó yẹ kí wá pè yín ọmọ Yorùbá pé ṣé ẹ ti ready? Ṣé ẹ ti ṣetán? Ó ń rúgbó bọ̀ o. Ẹ máa gbọ́ nísìn, because many people will say, "Ah, Yorùbá ti di gan president, Yorùbá ló ti wà ń bẹ̀, Yorùbá ti débẹ̀." Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ máa ǹjẹ́ ẹ rí àwọn kids? No, àwọn ọmọ kéékèèké, àwọn kids. Ṣé ẹ rí àwọn èké? Ẹ rí àwọn kids mbẹ? Ẹ rí wọn? Tó bá di ọ̀la, kí làwọn eléyìí máa yà? Ẹ jẹ́ rí ní comment section. Ní ọjọ́ àwọn ọmọ tẹ̀ ń wò yìí, wọn ò lè jẹ́ ọmọ ọdún 6, ọmọ ọdún 7, 8 lọ. Wọ́n dàgbà jùlọ ọmọ ọdún 9, tí wọ́n ń tojú wọn lẹ òkò pa èèyàn, tí àwọn náà dẹ̀ mú òkúta ńlẹ̀ tí wọ́n ń lẹ̀, because that is the way they were taught wípé wọ́n tó bá lè lẹ̀, tó bá bú mọ́ ọmọ lóko pa, wàá ní ládàá. Now tell me, how are we sure pé máa yìí lóòótọ́ ló blaspheme? Báwo la ṣe sọ pé lóòótọ́ ni máa yìí blaspheme? Ṣé kìí ṣe pé ó ń tà ju ẹlẹ́wọ̀n ẹgbẹ́ ẹ̀ lọ? Because tẹ́bá èèyàn tiẹ̀ jẹ̀bi, èèyàn ṣe wọn kan, ó yẹ kẹ́ fún tọ̀ ní opportunity láti express ara ẹ̀, láti explain ara ẹ̀, kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀. O bú mu ọmọ, kí ló tó fi bú mu ọmọ? Kí ni mọ́mọ́ ṣe fún ẹ? Even ó wà nínú àyà Quran wípé ẹnikẹ́ni tó bá ń bú Muhammed, wọ́n ní ẹ kú òní bẹ́ẹ̀. Tẹ́yìn ò bá bú ẹ̀wọ̀n ẹ̀ táwọn gbójúlé ẹ̀sìn tiwọn, wọn ò ní bú ẹ̀sìn tiyín. Tẹ́bárẹ́ tó wá ń bú ẹ̀sìn, wọ́n ní ẹ kú òun bẹ́ẹ̀ títí títí wọ́n á fi ṣéǹjì topic. Alukurani lakum dinukum waliya din. Ẹ ṣe tí káwa náà ṣe tiwa. Bẹ́ẹ̀ tó kọ́ tí mo béèrè lọ́wọ́ yín ni wípé ṣé kìí ṣe pé ìjà lára báwọn èèyàn ṣe rí ọ̀tọ̀ o, bẹ́ẹ̀ mi ṣe rí ni mo ṣe ń bí yín. Ṣé kìí ṣe pé ìjà lára ni ẹlẹ́ran ẹgbẹ́ ẹ̀ bàjà, bóyá ó ń tà jù, bóyá olóbìnrin kan tó like, tó wà padà gbọ́ wípé Deborah, lára àwọn tí wọ́n lu Deborah para, ọmọ school ẹgbẹ́ wọ́n ti toast ẹ̀ wípé àwọn fẹ́ fẹ́, tí kò gbà. Bóyá Deborah fẹ́ keep virginity ẹ̀ di ọjọ́ ìgbéyàwó, because one, she was a very decent lady, ló ṣe sọ̀rọ̀ pé ẹ má post kíní religion sínú WhatsApp school mọ́. Wọn ló blaspheme, wọ́n fi lù pa. So eléyìí tó ṣẹlẹ̀ yìí náà, ah, we sure? Because kíní ti jáde o, spokesperson àwọn ọlọ́pàá ní Sokoto, kí lórúkọ tiẹ̀? Ahmad Rufai, ó ti bọ́ta, ó ní wẹ́ àwọn deploy àwọn ọlọ́pàá lọ síbẹ̀, àwọn bá wà unconscious, táwọn dẹ̀ débẹ̀, àwọn gbọ́dọ̀ sí hospital, Usman Dan Fodio hospital, wọ́n declare dead and no arrest has been made o. Tí ẹ bá mọ̀, no arrest has been made. Ẹ sọ pé ó ti lọ, ẹ sọ pé ó ti lọ. Mr. Usman náà ti lọ nìyẹn. No arrest has been made. And to cut the story short, kí wọ́n á shock yín, ó máa shock yín o, tó máa shock èmi náà. Governor Sokoto ti bọ́ta, ó ti sọ̀rọ̀. The governor, you have spoken. Governor ti sọ̀rọ̀. Ó ló wà nínú òfin Nàìjíríà o. Ó ní gbogbo ẹnikẹ́ni tó bá ti blaspheme prophet àwọn, ó ní pípa ni. Ó ló wà nínú òfin Nàìjíríà. Ṣé Saudi làwà?
Mo ń bí Saudi la wà. Ṣé nínú jíìnì mi ẹ rí jíìnì Saudi ń bẹ̀? Mo jàrà bó lójú yín. Ṣé mo pupa? Tí má tẹ̀ pupa, ṣé pupa wa yàtọ̀ síra wa? Ṣé a rí bákan náà? Ó kàn ní kí wọ́n á sọ fẹ́yìn tẹ́ mọ̀ ni wípé governor ó ti jáde, ó wà ní constitution Nàìjíríà. Tó bá wá rí bẹ́ẹ̀, ókè, àní president wa ò sílẹ̀, àbí ṣé àní vice president? Ó yẹ kó sọ pé kó lọ gbé governor ìlú yẹn. Why will you come outside and say this? Wípé ẹnikẹ́ni tó bá ti blaspheme, mo ń bọ̀, ó kọ governor yẹn, èmi ò orúkọ wèrè wọn, èmi ò fẹ́ rántí tó nǹkan, ẹ má bínú sí mi. Usman Ahmad Aliyu, Ahmad Aliyu lórúkọ governor Sokoto State. Ó ní bó ṣe máa gó sí mi. Ok, president wa ò sí ní èdè yẹ kó lè sọ̀rọ̀. Vice nǹkan, Abacha Tima tuale sà, ọ̀gá mi sà, ẹni kan sọ̀rọ̀ lórí ẹ̀. Ìgbà wo ni òní délẹ̀ Yorùbá? A ní ká pawọ́pọ̀, ká jà fún wọn wa. That is why you see me when that olórí burúkú Saheed Shittu came for me, mo ṣe come bitterly for him. N tí Yorùbá nígbà ló lówó ẹjẹ́ àti máa kọ́ láti tálíkà. Ẹ̀ka ìrókò kékeré náà ti máa ń pa á. Tẹ́ ẹ̀ bá pa ẹ̀ka ìrókò láti kékeré, tólúwéré bá dàgbà, ó máa gba ẹbọ. Ó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ti mú jẹ alábàràgó ní last year náà ni Haúsá kan lọ sí inú yàrá aṣẹ́wó, ó bá aṣẹ́wó sùn tán, ó kówó aṣẹ́wó. Aṣẹ́wó sọ fún pé ò ní jáde, ó bá òun sùn, ò sanwó, ó tún kówó òun. Bí tó bára wọn fà á lọ́wọ́, ó tajú kán, ó lóun rí Kùránì nínú yàrá aṣẹ́wó. Ó ní òun rí Kùránì nínú yàrá aṣẹ́wó. Ẹ fẹ́ gbọ́? Ó mú aṣẹ́wó yẹn, ó gun, ó pe àwọn ẹgbẹ́ pé Kùránì wà nínú yàrá aṣẹ́wó o. Wọ́n lù pa Alábàràgó, Lagos State ni o. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, according to the time, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Did you hear anything about it again? Sọ pé ó ti lọ, ẹ sọ pé ó ti lọ, ó ti ghost. La ṣe ń pariwo pé sometimes ẹ ní láti jẹ́ kí wèrè mọ̀, kó má dé orí gba ìwà mú búrẹ́dì mọ̀. Ẹ wèrè káṣẹ, ó tẹ̀lé wèrè, wèrè máa di méjì. Sometimes you need to ya wèrè pẹ̀lú wèrè. Ẹ má bínú pé mo lò language yìí. Wèrè dégbà ilé ni, ó gbé búrẹ́dì, ó dé gbẹ lọ́la, ó dé búrẹ́dì, ó gbé búrẹ́dì. Ṣé wo ò mọ̀ wípé wèrè tó ti fi ilé ẹ̀ ṣèbùgbé yẹn, gbà tó ń bọ̀ láti ibi tó ti ń bọ̀ yẹn, ṣé kò pàdé àwọn míì lọ́nà tó ta búrẹ́dì? Ó pàdé wọn, ó rí wọn bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tí wèrè bá ti ń bọ̀, ó ti bá wá omi ata, omi tó fi fọ pot yẹ, ó ti bá wá kalẹ̀, ó wá mú pankẹ́rẹ́ dání, tó bá nawọ́ báyìí, tó da omi ata lójú, kò ní dé ọ̀dọ̀ ẹ lọ́la. Á mọ̀ wípé wèrè pass wèrè. Á rí wípé wọ́n ń dín ṣìnṣìn lórí tiẹ̀ náà, wọ́n ń dín kúlíkúlí lórí ẹ̀, kò ní wá sí ọ̀dọ̀ ẹ lọ́la. Ṣé ti rí àwọn ọmọ kéékèèké tẹ́ ń wò yìí? Ẹ sọ fún mi, tó bá di ọ̀la, kí ni àwọn ọmọ yẹn máa yà? No, mo ń bí ni àwọn kéékèèké yìí, 5, 10, 15 years to come, bàbá Tinubu lò pátápátá pátápátá. Bàbá Tinubu á lo ọdún 8. Lẹ́yìn ọdún 8, Fúlàní á tún bọ́ síbẹ̀, wọ́n wá implement law yìí pátápátá. Èmi àti yín ò gbọ́dọ̀ ká kú before ọdún 8. We want to live longer. Tó bá gbọ́n padà implement law yìí pátápátá, àwọn tó wà nílùú òyìnbó A ní lè lọlé o, torí o lè lọlé nsìn kán rí pé o kìtì wálé, o kọ́lé kankan ní à ó blaspheme ni o. Anybody can lie against anybody and they will call it blasphemy. Last last, wọ́n ti kó òkúta jáde. Ǹjẹ́ wọ́n gbọ́dọ̀ pa ẹran gan bí wọ́n ṣe ń pa ọmọkùnrin? No, mo ń béèrè lọ́wọ́ yìí, ṣé ẹran téèyàn àbí ẹ̀dìyẹ nílùú òyìnbó, ẹ̀yin tẹ́wàá nílùú òyìnbó, ṣé wọ́n gbọ́dọ̀ pa ọmọ ẹran báyìí gbèlè ta sí ọmọ èèyàn? Wọ́n ló blaspheme. Tó bá yá, àwa táwọn bí àní lè lọlé, àwọn tó wà nílé náà kan wọn ò ní balẹ̀, torí àwọn people náà máa rule for life. Like I said, I am not here to against any religion or to oppose any religion or to support any religion. I am just here for humanity. I repeat again, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ ẹ bínú, tẹ́ ẹ pè mí bí mo ṣe bínú nípa ọ̀rọ̀ Saheed Shittu pé àyíwá wuyá ọ̀bọ máa jà báyìí. Ah. Sometimes jẹ́ káwọn people mọ̀ pé many many wèrè wà ńlẹ̀, ìjáàbù la fi bò tẹ́lẹ̀. Mi ò ní ẹ má ṣẹ̀sìn, mi ò ní ẹ má ṣe ẹ̀sìn o. If you are a Muslim and you are pleased with your Islam, please continue. If you are a Christian and you are pleased with your Islam, please, your Christianity, please continue. If you are oníṣẹ̀ṣe and you are pleased with it, please continue. If you don't do any religion, you are free to live. Ẹ fẹ́ gbọ́, over 14,000 religions ló wà ní ayé o, because àwa táwa láyé gan alẹ́ ní billions. Àwọn tí wọ́n wá ṣe ẹ̀sìn Islam, tí wọ́n ṣe Christianity, tí wọ́n ò ṣe ẹ̀sìn kankan, wọ́n pọ̀ ju àwọn tá à ń ṣẹ̀sìn lọ. Ẹ lọ Google search ẹ̀, ẹ bá mi kọ sí comment section. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni, èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Tá a bá dìde, after 4 or 8 years, ojú everybody á bó. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. Mo tún wí tèmi ná, máa tún wí míì láṣẹ Elédùmarè lọ́lẹ̀. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, ẹ̀yin sisters and brothers, ẹ̀yin set mi tẹ́ ń wò mí, ọlá yín ni, àdúrà yín ló ń gbà lórí mi. I remain myself, the one and only Aláwọ̀nilé of Yorùbá Nation, Akálólé of Yorùbá Nation, ọmọjọ ọmọlọ kò pé méjì. Èmi ní ẹni tí ò rí mi ò rí nǹkan kan, wọn ò ní fẹ́ lòmí ìrọ́pò mi. Àtẹ̀yìn olólùfẹ́ mi, I love you. Ẹ̀yin tí subscribe, ẹ máa wọ ẹnu mi. Tálẹ́ ẹni tó ń gbogbo àtúnṣe Yorùbá Nation, tálẹ́ ẹni tó ń sọ̀rọ̀ bíi tèmi? Ṣe eré èèyàn tẹnu ẹbí àdàbí ẹnu mi? Ẹ rí ẹ̀jẹ̀ subscribe, ẹ bá mi comment, kẹ́ like show yìí, ẹ tẹ̀ tí wá subscribe, ẹ tẹ notification button yín, ẹ tàn kalẹ̀. Bàbá tí ń release video láàrin 3 seconds, 1 second náà ni ó máa kàn, ẹ máa fún yín notification. Notification yẹn máa bẹ̀ pé oríṣiríṣi. Ẹ ṣáà ti tẹ all. Tẹ bá ti tẹ all, ẹ bá wo fídíò yìí tán, tẹ bá like ẹ, tẹ thumb up. Tẹ bá like ẹ, tẹ thumb down. Àwa ò bínú. Ajé I remain loyal sùálẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. God bless.